Àràmẹ́ ìrírí mọ̀mọ́ tó ti rórí ológbò látẹ o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà wá wo arákùnrin kan tó lóun babaláwo. Ẹ wò ìyàwó rẹ̀ méjèèjì, àwọn méjèèjì wọn ò máa jọ wèrè, wọn ò máa já síwìn. Kódà nígbà tí wọ́n tún jí ọmọ rẹ̀ gbé lọ, ó tún sọ pé kó fọmọ òun sílẹ̀, wípé ọmọ Ògún ni, ọmọ Ògún á padà wá sílé, wípé Ògún onírè á gbọ́mọ òun padà wá sílé wá fóun. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n ti bá ọmọ níbi tó ti fẹ́ gbọ̀nà ọ̀run lọ o. Ẹ mà tètè wá wojú arákùnrin tó lóun babaláwo. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń lọ sílé adáhunṣe, tẹ́ máa ń lọ sílé oníṣègùn, àwọn nǹkan máa wà nígboro tó yẹ pé wọn ò mà mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹ mà wá wo arákùnrin tó ń pera rẹ̀ ní money spending, tó jẹ́ pé ìyàwó rẹ̀ méjèèjì wọn ò máa jọ wèrè, wọn ò máa jọ síwìn. Òun gbogbo alára tó tún wá pera rẹ̀ ní babaláwo wípé ògùn oníkòkò òun lòun máa ń bọ̀. Ẹ mà má jẹ́ kó dàbí eré, kó dàbí àwàdà. Ẹ mà tètè wá wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí nǹkan kan mú jáde ńbẹ̀ o. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà rí tìyín mú jáde ńbẹ̀.
Orúkọ mi gangan tí ìyá àti bàbá sọ mí ní Dixon wọn kà mà bọ́ tí àwọn èèyàn ló máa ń pè mí ní money speaking.
Ìgbà tó wọ́pọ̀.
Bí ó ṣe mọ̀ mí nígboro nìyẹn, ṣòtì ẹ̀ so.
Kí ló dé tẹ́ ń pè money speaking? Torí pé ó máa ń bìsà, ó máa ń náwó fáwọn èèyàn, ó máa ń tọ́jú àwọn èèyàn.
Kì í ṣe pé bí mo máa ń náwó.
Gbẹ́nu sí mic, gbẹ́nu sí mic, ó sọ
Bí wàá mi ṣe jẹ́ ni ó ṣe fún mi ní money speaking yẹn nígboro tó fi ń pè mí ní money speaking.
Irú ìwà wo ni?
Ẹ mọ̀ ẹ́ pàṣẹ a nice man. Ẹ mọ̀ èmi mo níwà yẹn pé mo nice, mo máa ń pity èèyàn fún gbogbo nǹkan, mo dẹ̀ lójú àánú.
Ó máa ń náwó fún wọn.
Nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀ sà.
Money ṣe kíni?
Money speaking.
Ló kọ́ tiẹ̀?
Tìmílẹ́yìn.
Tìmílẹ́yìn, irú èèyàn wo lọkọ rẹ?
Ó dà.
Wọ́n dáa gan, very nice man, ó máa ń náwó fún ẹ gan.
Yẹ.
Bóun wọ́n ṣe á rí báyìí, ṣé kò pity tiẹ̀ ni? Ó sì mọ́ pity àwọn èèyàn ń gbòòrò. Ó pity rẹ tọ̀. Ọmọ ta ló wà lọ́wọ́ rẹ?
Ọmọ ìyáálé mi.
Ọmọ ìyáálé rẹ ni. Bó ló ṣe gbé?
Mo lọ sí Apẹtẹ. Ó yẹ kí wálé ní ọjọ́ yẹn. Àwọn àtẹ̀kùn náà mú mi.
Àmọ̀tẹ́kùn mú ọ?
Náà.
Ẹ mọ̀ wọ́n ní màá tún fún yẹn tẹ́ wà lé o. Ó lóun lọ Apẹtẹ, Àmọ̀tẹ́kùn mú òun. Ọ̀ya.
Ọmọ mi. Náà ó yẹ kí ní pé ọkọ mi. Mo rò pé ọkọ mi máa ń nínú ní mi. Ìpẹ́ ìpẹ́ tó náà mo ti pọ̀ ọkọ mi lẹ̀ títí oṣù kan àti ìyáálé mi.
Ó lóun ti fọkọ òun lẹ̀ títí oṣù kan àtìyálé òun.
Ó yẹ kí wálé. Pé ìní
Ó ló yẹ kó pe ọkọ rẹ̀, ó yẹ kó wọn wálé tipẹ́, òun ò ní fóònù lọ́wọ́.
Ìní fóònù lọ́wọ́ láti mi. Ìní fóònù lọ́wọ́. Ó yẹ kí wálé lóòótọ́, ṣùgbọ́n ó yẹ kí mo ti máa múra lélẹ́yìn.
Oh, it's alright, it's alright. Ó tún ti lọ sí rem ti bí yẹn. Madam. Jókòó kọ́ sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ ìyàwó money speaking. Bó ló ṣe jẹ́?
Nígbà tí a jọ jáde àti inú àwẹ̀ ní lóòótọ́.
Ìmọ̀ tó ṣẹlẹ̀ o, ìmọ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú ohun ìyàwó money speaking yìí o.
Ìgbà tí a jọ jáde.
Gbẹ́nu sí máìkì.
A jọ
Ó tó rọra tí ó olóyún ni o.
A jọ jáde láti inú àwẹ̀ ni.
Níbo lẹ lọ?
A jọ lọ sí roundabout.
Kí lẹ lọ ṣe?
A jọ lọ ṣàánú ni.
Ta lẹ lọ ṣàánú fún?
A lọ àwọn tí ó máa ń tọrọ.
Lẹ lọ fún lówó?
No, ibẹ̀ ni mo ti máa ń jókòó.
Kí lẹ ń jókòó ṣe ń bẹ̀?
Mo máa ń ṣàánú bẹ̀.
Ẹ máa ń ṣàánú fáwọn èèyàn.
Wọ́n máa ń ṣàánú mi bẹ̀.
Ọ̀ ń tọrọ agbe ni?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ń dà á pé fún mi sí? Iṣẹ́ ẹni ní iṣẹ́ ẹni. Ó ṣeun àkànfẹ́ wo mọ́ tijú iṣẹ́ rẹ̀. Ọba àṣàgbẹ̀, ọba àṣàkọ̀wé, bọ́ ọjẹ́ ìnájà, bó ojó ní wóróbo, iṣẹ́ ẹni níṣẹ́ ẹni. Mọ́ tijú iṣẹ́ rẹ̀. Ikán kì í tijú àmọ́lé, èèrà kì í tijú à ń yẹ̀nà, alápàǹdẹ̀dẹ̀ kì í tijú à ń fò kiri ní gbangba. Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni. Mọ́ tijú iṣẹ́ rẹ̀. Iṣẹ́ kì í pani, àìṣe rẹ̀ gan-an làbùkù. Ò ń ṣiṣẹ́, ò ń jókòó sí Mọ́kọ́lá, sọ ohun tó ń ṣe ń bẹ̀ fọmọ Nàìjíríà, ó lè ráàánú gbà.
Mo máa ń tọrọ owó.
Sọ̀rọ̀ sókè, dákun.
Mo máa ń tọrọ owó ni, ṣùgbọ́n ọlá pé mi ní owó láti bẹ̀rẹ̀ pé kí n máa ta ọjà. Òun ni mo wá ń wá bí ìrànlọ́wọ́ pé mi kò fẹ́ lọ bẹ̀ mọ́ tẹ́lẹ̀, wípé kí ẹni tí ó ṣàánú mi pé kí n máa fi ta ọjà ni.
Ọmọ tọrọ owó?
Bẹ́ẹ̀ni.
Bó o lobìnrin yìí ṣe wá jẹ́? Ìwọ ń tọrọ owó, bó o lobìnrin yìí ṣe jẹ́? Bó o ló ṣe wọlé yín?
Ní ibẹ̀ ni mo ti mú ní roundabout ni mo ti mú kúrò ní ìta tí mo ti mú lọ sí ọ̀dọ̀ mi pé kó wá máa gbọ́dọ̀ mi.
Nílé tọkọ rẹ kọ́?
Ibi tá a gbà ní.
Tẹ rẹ́ǹtì?
Tí ọkọ mi gbà ta rẹ́ǹtì. Ibẹ̀ ni.
Ó mú wá pé kó máa gbọ́dọ̀ rẹ?
Bẹ́ẹ̀ ni.
Gbà tó wá ń gbọ́dọ̀ rẹ ńkọ́?
Ìní jọ́kè lọkọ mi ti fẹ́.
Ìwọ ló fẹ́ ó mú wálé pé kọ́kọ́ rẹ ó fẹ́ ni, àbí ó mú wálé kó máa gbọ́dọ̀ rẹ lọkọ rẹ bá fẹ́?
Ara mi ní kó wá, mo ní kó wá máa rẹ́pù mi pé pẹ̀lú condition tí mo wà pé mi lè ṣe wàhálà pọ̀, mi lè bẹ̀rẹ̀. Mo ní ìgbà tí àbúrò mọ́mì rẹ̀ láti Èkó wọ́n wá sọ sí Ìbàdàn. Ṣùgbọ́n tó wá ń sun abẹ tó ń sùn káàkiri, mo lè mí rò pé èmi náà bímọ tèmi ni mo fi ní mo lójú àánú pé òkè kó máa bọ̀ pé káyé rẹ̀ kó má fi lè bàjẹ́ ní ìta.
Kó máa bọ̀.
Òun náà ló fi ń gbọ́dọ̀ mi tọkọ mi náà fi tún ayé rẹ̀ ṣe.
Èèkì oògùn rẹ lọ́wọ́ tó bá ń jáde. Ó lè gbàgbé ẹ lé bó bá gbé bá a tá a bá lè ríra ni pé tá a sì èyí tá a gbọ́dọ̀ dé Abẹ́òkúta ni àbí Yábà ká tó rà ká tètè mọ̀, a lè bá ọ̀dà ẹ̀ àbó ti tán. Ọkọ rẹ ṣe kí ni? Ah, àtọ́rìṣe ooo, àtọ́rìṣe, orí mi ò gbọ́dọ̀ burú o.
Orí mi ò
Àtàyè ṣe ooo, àtàyè ṣe, ayé mi ò gbọ́dọ̀ burú o. Ah, àwọn àjẹnú sọ̀rọ̀ o. Ṣé ibi náà wọ́n tún gbà wá? Ṣé sùúrù fún wa o, ohun yín ń jáde lábẹ́nú. Mò ń bọ̀ lọ́dọ̀ yín, ẹ mọ̀ wọ́ọ̀rì ọ̀rọ̀ kàn yín. Wọ́n máa pè yín kò tí ì kàn yín. Ẹ̀yin màmá ẹsẹ̀ ń pẹ́, ẹsẹ̀ ń pẹ́, kò sí wàhálà. Ọkọ rẹ táyé ẹ̀ ṣe?
Bẹ́ẹ̀ni.
Só ti bímọ fọkọ rẹ?
Ara ṣá.
Ìgbà wo ló ti lọkọ rẹ ti ń fẹ́?
Ó ti pẹ́ tó ti ń fẹ́.
Kí ló tí ò wá tí ì bímọ?
Ó wà nínú oyún báyìí.
Òun náà ti lóyún báyìí?
Bẹ́ẹ̀ni.
Oyún náà lè táyé ẹ̀ ṣe. Another challenge o, another challenge o.
Another challenge.
Another challenge o.
Another challenge. Another challenge. Double double challenge.
Ẹ wo ọ̀rọ̀ à ń sọdún lọ o. Ẹ mọ̀ bọ́dún jẹ́ mọ́ lọ o. Money speaking.
Yes, sir.
Your money is speaking, but your wife is a beggar. Kí ló ṣẹlẹ̀? Bó ló ṣe jẹ́? Sówó ti sọ̀rọ̀ tán ni? Ta ló pọ̀ mágogo owó lẹ́nu?
Sir, kì í ṣe pé bí a ẹ o ẹ bí a wọ́n ń bẹ́ẹ̀gì àbí nǹkan ṣe mọ̀ pé èmi náà ti go through ìgbà yẹn mo fẹ́ eléyìí tí mo kàn fẹ́ yàwó mi lákọ. Mo ti go through more than fún, but ó jẹ́ nìkan yẹ pé bọ́lọ̀ ṣe dánwò tiẹ̀ nìyẹn.
Pé kó máa tọrọ ni.
Ọ̀wọ́ ṣe máa sọ bọ́wọ́ ṣe lè dánwò àti ẹ̀ ni bọ́lọ̀ ṣe dá ìwà tiẹ̀ àti mọ́mí ẹ̀ tó bí ó fi ṣàgbé lé lọ́wọ́. Ìgbà tí èmi rẹ̀ ti
Mọ́mí ẹ̀ náà fi ṣe, mọ́mí ẹ̀ ló fi ṣe àgbélé lọ́wọ́.
Ah, iṣẹ́ tí mọ́mí ẹ̀ náà ń ṣe nìyẹn. So ìgbà yìí mo rẹ̀ tẹ́ pé iṣẹ́ àgbẹ̀ yìí ló fẹ́ ṣe, tẹ́ pé kò fẹ́ níṣẹ́ mi láti ṣe, Èmi náà dẹ̀ ti wù spend more than fún un. Èmi náà ti wí pé kókó máa ṣe lọ. So ibi tó ti ṣiṣẹ́ àgbẹ̀ yẹn, ibi tó ti ṣiṣẹ́ àgbẹ̀ ló ti rí ọ̀rẹ́ rẹ̀ ló ti mú wá bẹ́ mi. So ìgbà tó mọ́ ọ̀rẹ́ wá bá mi, mo ti wí pa ibi wá kúkú máa ṣe ọmọ yìí lànà. Èmi dẹ̀ ní iṣẹ́ ológun lèmi ṣe, ológun lèmi, a máa ń tọ́jú yẹn, a máa ń wòyàn sàn ni. So ti so ibẹ̀ mo ti àwọn òòṣà ló ti ní kí n mọ́ ọmọ yìí wípé kí n tọ́jú ẹ̀, kí n dẹ̀ fẹ́, kí n dẹ̀ máa ṣe dáadáa sí i. So ó wá dọjọ́ yẹn, wọn àti eléyìí wá jáde kó lé. Bó ṣe jáde kó lé nìyẹn ní eléyìí wá padà wá ilé lègò sílé lọ́jọ́ yẹn. Èmi ni mo wá lọ súnlé. Wọ́n á rí pé àwọn ọmọ yìí ò tí ì dé bówó lọ. Ó wá da ọjọ́ kejì, àwọn àdúgbò wa sọ fún mi pé kí n wo pé àwọn ìyàwó tèmi lélẹ̀ pé tó sun sáìdì iwájú ta àdúgbò wa. Máa ní kí ló ṣẹlẹ̀ tó wá síbẹ̀. Mo ṣáà ní kí ó bá mi pè. Wọ́n á ní, máa ní kí ló ṣẹlẹ̀. Òun á lóun bẹ̀rù láti wá bá mi, láti sọ fún mi pé eléyìí ti gbọ́mọ, kò gbọ́mọ wálé, epo ti gbọ́mọ sá lọ. Ibẹ̀ mo ti wí pé ṣèbọ́rọ̀ àtọ̀rẹ́ níwà àti kí mo fẹ́ ṣe, but èmi mọ̀ pé kò síbi tó ń gbọ́mọ mi sá lọ because ọmọ alágbára ni, ọmọ tí mo bí nídìí òòṣà ni, kò síbi tó lè gbé lọ. Ibikíbi tó bá gbé ló máa gbé padà wá. Bẹ́ẹ̀ mi ṣe sọ fún mi.
Olúwa o.
So eléyìí ni wọ́n máa ń dààmú, wọ́n máa lọ wà. Mo ní máa wà mọ́, kí ni kí ló wà lọ́mọ àti tí ṣe pé bí ẹ̀mí mo bí tí mo dẹ̀ jẹ́ ológun tọ́lọ̀ fún mi ni.
Ó pọ̀.
Dédìlé mi as a pastor graduate. So mo sọ tó náà dẹ̀ mọ̀ pé mi ò kì í fi ṣèkà fún yàn.
So you are a pastor graduate.
That's where my family is belong, sir.
Okay.
So bí mo ṣe wá gbọ́ sọ̀rọ̀, mo wá ní kó ṣáà máa kó máa ní sùúrù, kó máa dààmú mọ́ láti máa wá ọ̀rẹ́ rẹ pé fúrẹ́ tó fẹsẹ̀ rẹ̀ lọ jáde kó lè ló máa fẹsẹ̀ padà. Kò di àná bí àná àbí jẹ.
Ògún pọ̀.
Èmi gan wá ń gbọ́ sí i làwọn èèyàn wá ṣàlàyé fún mi pé pé wọ́n mú.
Ògún pọ̀. Olóògùn. Ó yá, sọ bẹ́ẹ̀, sọ pé mo lóògùn.
Mo lóògùn.
Ó yá, ó yá, ó yá, ó yá.
So ó wá di òní tí mo ṣáàdì làwọn àwọn aráàlú wa sọ fún mi pé wọ́n ní ìyàwó mi wà ní ipò kò wá lé, ipò wá ọ̀rọ̀ rẹ̀ lọ, ipò wá ipò lọ́nà Ìwó Road ni, ipò lọ́nà ọ̀nà Oríyọmí. So bí ó ṣe sọ̀rọ̀, èmi wá ti weak because iṣẹ́ tá a ṣe lánàá ẹ̀ ló jẹ́ kí n weak.
Iṣẹ́ wo ni?
Àwọn iṣẹ́ tá a jó.
Àwọn tẹ́ ẹ jó.
So ló wá kí mi bí mo ṣe délé kí n.
Kí lorúkọ òòṣà rẹ?
Ṣé mi?
Ẹ.
Òòṣà mi lo Ògún ni, Ògún yè.
Ògúnyè ló. Òrìṣà Ògúnyè lákàáyé lákàáyé mọ tì mí ṣubú, ògùn máa sí mi lọ́nà lákàáyé lákàáyé mọ sí mi, ògùn máa sí mi lọ́nà, ògùn máa sí mi lọ́nà lákàáyé má tì mí ṣubú. Ògúnyè, òrìṣà Ògúnyè, ṣé ìlú yìí ló ti gbé òrìṣà Ògúnyè wá àbí bí ló ti ní?
No, Ìbàdàn mo ti ní.
Ta ló gbé fún wọn Ìbàdàn?
Ẹ mọ̀ pé mi mo mọ̀ pa iṣẹ́ ilẹ̀.
Ọmọ.
Iṣẹ́ ilẹ̀ ṣíṣe, ẹ̀bùn tọ́lọ̀ fún mi ni. So iṣẹ́ ilẹ̀ tí mò ń ṣe lórí poultry yẹn ni ìgbà tó yẹ pé No, ìgbà yẹn pé ilẹ̀ tí mo wà yẹn tí mo ti ń ṣe poultry sí ẹran adìyẹ gbà yẹn, ilẹ̀ yẹn jẹ́lẹ̀ àǹjọ̀nú, ilẹ̀ òkú, ilẹ̀ mọ̀mí wọ̀ta, ilẹ̀ tí ó bá sẹ́ pé wọ́n tó bá ti tẹ̀ kíkú bẹ̀rẹ̀ sí pa ìdílé rẹ̀.
Ó ti rógùn yẹn. A ríṣẹ́ yìí Ee, Olúwa, àwọn tó ti kàn wá tún wá pọ̀.
Ó ní ìwọ tó bá ti tẹ̀ kẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí gbẹ kú.
Gbogbo àwọn tá a ti ràn lọ́wọ́ tán ṣe bí ó kò wá tán bí. Ah! Ilẹ̀ Ògún, ilẹ̀ àlìjànú, ilẹ̀ mọ̀míwọ̀tá, ilẹ̀ gbogbo ẹ̀ ni wọ́n ti ṣe pọ́tìrì. Ibẹ̀ ló ti rí Ògún yẹn.
No, kì í ṣe pé bẹ́ẹ̀ mo ti rí oògùn ẹ̀.
Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Ẹ àwọn Àwọn kan mi wá kú lórí ẹ̀.
Ibẹ̀ lògún ti yè.
Ibẹ̀ lọmọ mi náà ti ṣaláìsí. Mo wá béèrè lọ́wọ́ onífá mi bí mi lónífá.
O tún ló nífá?
Mo lónífá.
Kí ló kọ onífá rẹ?
Orúkọ onífá mi gangan, Ìfọlókun asọ̀rọ̀mátàsé.
Ah! Ifá olókun asọ̀rọ̀ má tàsé. Ah! Mo mọ̀ sí nǹkan o. Ah, ah, nǹkan pọ̀.
Ẹ́? Èèyàn ògún yè Ifá olókun kìí ṣe Ifá olókun asọ̀rọ̀ dayọ̀.
Kò sí èyí tẹ́ ẹ pé tó jẹ́.
Kò sí.
Yes sir.
Ah! Ẹ̀yin onífá o, èèyàn yín dé o. Ẹ̀yin ológun o, èèyàn yín dé o. Onímọ̀ mi wọ̀tá, èèyàn yín dé o. Alárìjẹ̀nú, èèyàn yín dé o. Ogun ẹ̀ ní. Ah! Ìwọ Ọlọ́run, níbo ni màmá tí ń ṣàgbé nísìn? Níbo ni ọ́fíìsì tiwọn? Níbo ni bẹ́ẹ̀sì wọn báyìí?
Àdúgbò wa Ọmílàrán wà ní wáyà.
Ní wáyà làwọn máa ń dúró sí.
Bẹ́ẹ̀.
Wọ́n ti kọ́lé?
Ilé daddy wọn ni.
Ní ìdádì wọn náà wà.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ àgbẹ̀ yẹn ò le rárá, ó wà stressless. Èèyàn ò ní ìdá wàhálà, èèyàn kàn jókòó ní àwọn tó bá kọjọ́ mọ́ fún un. Tí wọ́n bá pe kọ́sọ́nà. Ah! Àgbéyàjò lè lọ, àmùdá wá sùkúra, àgbéyàjò lè lọ, àgbéyàjò lè lọ. Ògìdán, ibo là ń gbé?
Ẹ kí òpó mò ń gbé sà.
Òpó ni?
Yes sir.
Kì í sọ mí?
No, kì í sọ mi o.
Kí ló dé tí ìyàwó rẹ̀ wá sọ pé ọmí lẹ̀ ń gbé?
Bí ó máa ń lọ bẹ̀, bí ó máa ṣe lọ síbẹ̀.
Àdúgbò tèmi.
Ibi tí ìyàwó mi ń gbé ni.
Ibi tí ìyá
Ibi tí àwọn mẹ́mi wà ní.
Ok, ẹ ti jọ lọ ṣiṣẹ́ ń bẹ̀ náà rí ni?
Ara.
Bó ló ń ṣe wá mọ̀ bẹ̀?
Àtijọ́ a máa ń jọ ń lọ bẹ̀ ní ọdọọdún ni.
Ibo la já sí i ooo. So iṣẹ́ ìtọ́jú àwọn èèyàn lẹ́yìn ń ṣe?
Yes sir.
Àwọn èèyàn máa wá dọ̀ yín àbí? Ẹ máa tọ́jú wọn, ẹ tọ́jú.
Yes sir.
Ẹ tọ́jú wọn, àti tí ẹ bá dé gan, wọn ò ní kékeré tọ́jú àwọn o.
No, ẹ tí nǹkan bá ń ṣe wa, àwọn èèyàn ló máa mú wa.
Àbí kan ṣe àwọn tí wọ́n, ah, sorry, ẹ tí kan bá ṣe náà lẹ́sìn wọn máa mú wa. Ah, ikún kan ni ikún Ògún asọ̀rọ̀mọ́yẹ, Ifá olókun asọ̀rọ̀mọ́tàsí, Ògún, Ògún kí ni tiẹ̀ náà? Kí oríkì Ògún.
Sá.
Kí oríkì Ògún.
Kí n kí.
Oríkì Ògún, kí Ògún.
Ògún mi ò ṣòfò, mo pè é tí wówó tí wówó ta fọ̀ṣẹ́ chain tẹ̀yí tó láyé tó ní gbogbo nǹkan tó fi dá mi sí ẹ̀ṣẹ̀ tí kéèké di testimony speak kíkẹ́ lọ́mọ rose passport dójú kú akámasẹ̀. Mo kí yín o tí wówó tí wówó, mo kí yín o.
Ọ̀rẹ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́.
Mo kí yín o tí wówó tí wówó, mo kí ìta fọ̀ṣẹ́ chain, mo kí ẹ̀yí tó láyé tó ní gbogbo nǹkan tó fi dá mi sí o. Gbogbo nǹkan tá a bá ń dáwọ́ lé ṣe láyé yìí, àṣeyọrí ni o. Ẹ má jẹ́ kójú tì wá, ẹ má jẹ́ kójú tì gbogbo wa táwa ń bí o. Gbogbo nǹkan tí gbogbo wa bá bá wa náà ni àṣeyọrí ni. Àṣẹ kó bẹ̀rẹ̀ sí gùn, àṣẹ tẹlẹ́dùmarè.
Ògún yín ò mú kí o ti wówó ti wówó. Ògún oníchain, ok, ẹ gbọ́ sógun oníchain ni.
Ògún ilẹ̀.
Ògún ilẹ̀ ni, sógun alára ni tí jaja, ògún kọlà tí jẹ̀gbín, àbí ògún mọ́làmọ́là tí jẹ èkuru funfun?
Èmi ò kì í fún Mi ì fọ́ṣà tèmi ní àwọn kan báyẹn.
Kí ni máa jẹ?
Epo pupa, adìyẹ, ẹran, nǹkan tó máa ń gbà nìyẹn.
Yóò sì jẹ báyìí?
Ẹ̀jẹ̀ rẹ̀ nìkan ni.
Ta ló wàá jẹ ẹran gangan?
Wọ́n lè fi ṣe, mo lè fi ṣe sàrà fáwọn àwọn àdúgbò.
Àbáwọn alágbe.
Ẹ tó máa kàn wá náà tá máa mú bẹ́ẹ̀, tá máa fi ṣe sàrà náà máa ẹ máa kì í ṣe nǹkan téèyàn lè jẹ tán, nǹkan sàrà ni ẹ gbọ́dọ̀ fi.
Àwọn èèyàn ara wọn sì ń yá lọ́dọ̀ rẹ̀.
Ẹ Ọlọ́run ló fún mi sá.
Ògún àjọbọ ni àbógun ọ̀fadà?
Ògún kòkó ni.
Ògún kòkó ní ìyẹn máa ṣiṣẹ́ lóòótọ́. Ẹ kí ló dé tó wá gbọ́ ọmọ ìyàwó ọmọ ìyáálé rẹ̀? Ẹ kàn bá ń gbé kinní sí lẹ́nu. Wo ọkùnrin yìí, tí ẹ bá ṣe pé mo ro tògún mọ́ ọ la, kò yẹ kó o sunlé. Ìwọ ń pè ẹ òrìṣà rẹ, ọmọ rẹ ó padà bọ̀, ọmọ tó ti fẹ́ kú tí ò lè tó ti lanú lẹ̀ tẹ́sí sí ti ń wẹnu ẹ̀,
So many things ló pọ̀ lórí ọmọ yẹn tí mi lè sọ. Kò yẹ ṣe máa ṣe nǹkan báyẹn fọmọ kó lójú ayé gan sẹ̀, ká tún rán ní owó kó tó gbé e kó lé, kó máa ṣe ọmọ léṣe, kó máa ba gbogbo ojú ẹ̀jẹ̀. Mi ò mọ̀ kan tó rí bẹ́ẹ̀. Èmi náà ti wá rí tán sí pé ẹ kì í ṣojú lásán. Ọmọ yẹn kí n gbà á lọ́wọ́ ẹ̀. Àwọn méjèèjì kó má rí wọn, kó má ṣe rí gbé mọ́.
Ta ni àmọ́ gbé?
Ah, Màá mọ bí màá ṣe ṣe bẹ́ẹ̀ first born mi náà bẹ́ẹ̀ mo bí mo ṣe ṣe, bí mo ṣe handle ẹ̀ fún.
Wọ́n gbé sọ ògùn. Níbo ló gbé first born ẹ sí?
Ó wà ní ọ̀dọ̀ senior brother mi ní Warri.
Ok, wàá gbélé náà lọ sí ọ̀dọ̀ ẹnìkan.
Òun náà lọ sí Warri, kò tí ẹsẹ̀ tó ti.
Ẹjọ́ máa lọ Warri, jọ́ lọ́ máa lọ Warri, kọ́ lọ mọ̀ gbogbo dáadáa kúrẹ́ òpin bẹ́ẹ̀ ǹjọ́ máa lọ Warri, kọ́ máa bógun tiẹ̀ fà ń bì. Ẹ wá máa lọ.
Ẹ sà.
Ẹ jọ, kò sí kankan tí mo lè sọ ọjọ́ ọ̀rọ̀ nítorí ẹ sá máa lọ.
Ẹ sà.
Ẹ máa lọ lálẹ́ yìí ni o.
Ẹ sà.
Ògún fúnra rẹ̀ láàárọ̀ ọ̀la, bọ́ bá kọjá ń gbòòrò tá à ń dìbò lọ, wọn ò mú o. Ká tó sọ ẹ̀yin Ògún, Ògún kí ló pè Ògún ẹlẹ́gàn? Ògún òkòkò, kòkó lè fọ́ dànù o. Ẹrù rèé, ìyá eléyìí lóyún, eléyìí náà lóyún lórí ọ̀rọ̀ ológun dé yìí náà. Iṣẹ́ Ògún náà ló ń ṣe, iṣẹ́ òṣàánú ṣe, kò ń ṣe kó ń ṣiṣẹ́ mi.
Ẹ tẹ́mi náà bá rí iṣẹ́ mi, mo máa ń ṣe ń ta.
Fàdírẹ́sì rẹ lẹ, àwọn tó bá rẹ̀ wọ́n lè mọ gbé èèyàn wádọ̀ rẹ̀. Ah no, ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́. Fàdírẹ́sì rẹ lẹ, àwọn tó bá rẹ̀ wọ́n lè gbé èèyàn wádọ̀ rẹ̀.
08080.
Ẹgbẹ́gbẹ́gbẹ́gbẹ́ 00 kọ́.
Ok, ṣá àdírẹ́sì.
Ẹgbẹ́gbẹ́ ìwọ gan tí ẹ tọ́jú. Dìde kó o kó àwọn tọ́lọ́ ń kó tí ọ̀kẹ́ mọ́ ọ lọ já ṣètò míì.
Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ olùgbàlà. Ire ló tún padà wá bá yín o.